الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، نحمده ونستعينه ونستغفره ونعوذ به من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلن تجد له وليا مرشدا. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله عليه وعلى آله وجميع صحابته وجميع من تبعهم بإحسان إلى يوم الدين وسلم تسليما كثيرا. Adúpẹ́ fún Ọlọ́run, a kí Ọlọ́run, a yìn Ọlọ́run, a fi ògo fún ọba àgbàlagbà, ọba tí ó fi àánú rẹ̀ àti ìfẹ́ rẹ̀ tó fi ṣọ́ wa láti ìgbà kan títí di àsìkò yìí tí a tó wá ń pàdé pẹ̀lú ara wa báyìí. Adúpẹ́ fún ọba náà, a kí ọba náà, a yìn ọba náà, àfi bó ṣe tó àfi kí, àfi bó ṣe rí àfi kí, àfi ń pé kò sí ọba míì mọ́ àfi òun nìkan ṣo náà ní ẹlòmíì tá a tó lè máa wáyé fún kan lẹ́yìn ẹ̀ kò sí mọ́ àfi kí ọba náà. A sì jẹ́rìí ọba náà lódodo ń pé òun náà ní ọba Allah, òun náà ní kóró kan ṣo tí kò lẹ́gbẹ́, tí kò sì ní aláfojọ, tí kò sì ní aláfiwé, tí kò sì sí ẹlòmíì tí ó ń bá fẹsẹ̀ wọn sẹ̀ kàbí tí ń bá kẹ́gbẹ́ nínú ìjẹ́kanṣo rẹ̀ àti nínú ọlá rẹ̀ àti nínú ìjẹ́ ọba tó yẹ ká máa sìn. Ń jásí pé kò sẹ́lòmíì tó yẹ ká sìn mọ́ lẹ́yìn ọba náà lódodo. Lẹ́yìn wá gbà náà, jẹ́rìí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam òjíṣẹ́ ọba náà ni, ẹrú ọba náà ní í ṣe. Ọlọ́run tí à ń wí ọ̀rọ̀ Ànábì Muhammad níṣẹ́, ó fi iṣẹ́ ọ̀nà àmọ́ ó fi rán, ó fi Islam fi rán. Ànábì ọ̀wá yẹ kó gbò, kò sí wo gbogbo wàhálà àti ìnira tí ń bẹ lẹ́nu iṣẹ́ tí wọ́n ní kó wá jẹ́ fún aráyé. Ànábì jẹ́ iṣẹ́ fún ayé o, ó jẹ́ gẹ́gẹ́ bọ́ Ọlọ́run ṣe ní kó jẹ́. Ó mú iṣẹ́, ó mú dé ògóńgó, ó farada wàhálà, ó farada ìnira, ó farada ìpọ́njú, ó farada fìtínà torí lójú ọ̀nà iṣẹ́ yìí àti gbogbo àwọn tí wọ́n wà pẹ̀lú ẹ̀ níjọ́ náà lọ́hùn, àwọn sàábé rẹ̀. Ǹjẹ́ ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run kí ó máa bá nàbì àti gbogbo àwọn ará ilé àti gbogbo àwọn sàábé àti gbogbo ẹni tí ó máa tẹ̀lé lànà nàbì náà pẹ̀lú dáadáa títí lọ díjọ́ gbèdé àkèyàmà. Lẹ́yìn wá gbà náà, a kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń jọ ń bá wa bá ètò lọ lórí Sunna TV yìí ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin ayé. Àfi kíkí ọlá, àfi kíkí ọlá, kíkí ìkẹ́, kíkí àánú, kíkí ìbùkún, kíkí oríire tápà àwọn àfikíra wa náà gbàlùjánà, àfi kí à ń pé asalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuhu. Ǹjẹ́ ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run, àánú Ọlọ́run, oore àjẹǹjẹ tán tí ń jẹ́ àlùbáríkà, ìbùkún kí ó máa bá ẹnìkọ̀ọ̀kan wa gbé ní gbogbo àyíká tí a bá ń bẹ ní gbogbo orígun mẹ́rin ayé. Láì ní dènà pẹ̀lú, láì sì ní gbára wa ní àsìkò, a kí àwọn bàbá wa Fadilatu Sheikh Dr. Abdulrahim Shitu Thani tí wọ́n jẹ́ olóòtú ètò Sunna TV yìí, tí wọ́n ń jẹ́ alábòjútó àti elétò bẹ̀. A kí àwọn bàbá wa dọ́kítọ̀r pé ẹ kú iṣẹ́ Ọlọ́run, Ẹ kú ètò. Ọlọ́run máa sábà wá sẹ́yìn ní ẹ̀san rí láyé àti alqiyama. Ọpọlọ àti ìmọ̀ àti òye àti làákàyè tọ́lọ́run bù yín tẹ́ fi ń rí ètò náà tò láti ìgbà tó ti bẹ̀rẹ̀, tí kò yẹ kò yẹgẹ, tí kò sì yín mọ́ yín lọ́wọ́. Ọlọ́run ní gba gbogbo àwọn ẹ̀bùn àti àwọn oore àti ìdẹ̀ra Ọlọ́run tó ti ṣe sí ara yín. A sì fi déédéé àsìkò yìí náà fi kí gbogbo àwọn tí wọ́n gbé ètò yìí kalẹ̀, tí wọ́n ná owó rẹ̀, tí wọ́n ná dúkìá wọn síbẹ̀, pé kí àwọn tí wọ́n kẹ́kọ̀ọ́ ẹ̀sìn kí wọ́n máa wá gba bí kọjá láti lè máa jíṣẹ́ Ọlọ́run fún àwọn ọmọ ẹ̀dá ènìyàn ní gbogbo orígun mẹ́rin ayé. Àwọn bàbá wa, látọ̀dọ̀ àwọn bàbá wa Alhaji Seifu Sakari Kọ́ṣe, àwọn ọmọ wọn, bàbá wa Alhaji Abdulrazak, Alhaji Musa, Alhaji Yakuba àti gbogbo àwọn tó kù náà, a kí n pé ẹ kú iṣẹ́ Ọlọ́run. Ọlọ́run máa sábà wa san yín ní ẹ̀san rẹ̀. Èyí tẹ́ gbé kalẹ̀ yìí, ẹ̀ ń bẹ láyé kò ní dúró, ẹ̀ sí láyé kò ní dúró, yóò máa lọ bẹ́ẹ̀, yóò máa ràn déran déran ní pẹ̀lú ògùn Ọlọ́run. Ọlọ́run ọba aláàánú jùlọ yóò bá wa san yín ní ẹ̀san tó péye ní ìyẹn ayé àti ní ọ̀la alkiyama. Naam, gẹ́gẹ́ bí prógámù wa ní dédé àsìkò yìí, ọ̀rọ̀ tí àwọn bàbá wa Dr. Abdulrahim tí wọ́n ní ká wá bára wa sọ, òun náà ni wípé wọ́n ní ká bá wa sọ nípa àwọn ìṣẹ̀lẹ̀ kan tó já sí pé ìṣẹ̀lẹ̀ gbáǹkọ́gbì nínú Ìsìláàmù. Bí Ìsìláàmù bá débi tó délé ní, tí Ìsìláàmù ká wá káàkiri gbogbo ayé, tí Ìsìláàmù wa kan gbogbo alára tá a máa ń pè nǹkan jẹ́ Ìsìláàmù, àwọn ìṣẹ̀lẹ̀ kan ló ti ṣẹlẹ̀. Nígbà àwọn ìṣẹ̀lẹ̀ ẹni, àwọn lọ́lọ́run fi ṣe ọkọ̀, àwọn lọ́lọ́run fi ṣe avion, fi ṣe aeroplane, tó gbé àwọn ìṣẹ̀lẹ̀ yìí, òun ló gbé Ìsìláàmù káàkiri gbogbo ayé, òun ló jẹ́ kí Ìsìláàmù kó tàn káàkiri gbogbo ayé. Náà nínú àwọn ìṣẹ̀lẹ̀ yìí, à ń pè ìṣẹ̀lẹ̀ kan ní Gazwatu Badr, ogun Badr, ìkọlura ẹni, ogun tó ṣẹlẹ̀ ní ìlú kan tó ń pè ní Badr. Òun náà ni àwọn bàbá ní kí ká wá ṣe ní àlàyé fúnra wa níwọ̀nba ṣókí ní àsìkò tí a wà yìí. Ogun Badr yìí, a fẹ́ lè sọ wípé tàbí kọjá sí pé òun náà ni ogun àkọ́kọ́ tí ó ṣẹlẹ̀ nínú Islam, ń pé àwọn mùsùlùmí ń dojúkọ àwọn kèfèrí nítorí kí Islam fi lè máa jẹ́ Islam. Ìjọ náà tí wọ́n jagun yìí, wọ́n ò jagun yìí nítorí pé wọ́n fẹ́, nítorí àǹfààní ilé ayé, kàbí nítorí pé wọ́n fẹ́ gbàlú, kàbí nítorí wọ́n fẹ́ gbọ́ orílẹ̀-èdè. Àwọn ọmọ ìyá wa, àwọn mùsùlùmí níjọ́ náà lọ́hùn, wọ́n lọ fi ẹ̀mí wọn, wọ́n gbé ẹ̀mí wọn kalẹ̀, wọ́n fi ẹ̀mí wọn, wọ́n fi dúkìá wọn lẹ̀ nítorí kí Ìsìláàmù kò fi lè jẹ́ Ìsìláàmù ni. Ogun yìí ó ṣẹlẹ̀ àkọ́kọ́ bẹ̀. Ìgbà wo ni ogun yìí ti ṣẹlẹ̀? Ogun yìí ṣẹlẹ̀ ní ọdún kejì tí Anabi Muhammad sallallahu alaihi wasallam tó kúrò nílùú Maka lọ sí ilẹ̀ Madina. Ọdún kejì ni ogun náà ṣẹlẹ̀. Ó sì ṣẹlẹ̀ ní ọjọ́ 17 nínú oṣù Ramadana. Nínú oṣù Ramadana lógun yìí ti ṣẹlẹ̀ ní ọjọ́ 17, ó wá jẹ́ ọjọ́ Jímà ní ogun yìí wáyé ní ìlú kan tó ń pè ní Badru. Ìlú tó ń pè ní Badru yìí, ìlú náà ó ń bẹ láàrin ìlú Madina sí ìlú Maka. Ibẹ̀ ni ìṣẹ̀lẹ̀ yìí tí ó ti ṣẹlẹ̀. Kí ló fà á tí ìṣẹ̀lẹ̀ yìí fi ṣẹlẹ̀? Àkọ́kọ́, gbogbo gbàtà Ànábì Muhammad sallallahu alayhi wa sallam tó fi wà ní Maka ni wọn ò tí yọ̀ǹda fún pé kó bá àwọn kèfèrí jà. Wọn Ọlọ́run ò tí pàṣẹ fún, Ọlọ́run ò tí fi òfin pé kí wọ́n ja ogun. Ìlú Madina ni wọ́n wá dé ní òfin wá wá ń pé bọ́bá gbọ́wọ́ kẹjagun kí Ìsìláàmù fi lè fi máa fún ká, bọ́bá gbọ́wọ́ pé kẹjagun káwọn mùsùlùmí kan fi lè rí múmi, kí wọ́n fi lè rí fàyàbalẹ̀, kí wọ́n fi lè rí rọrùn ní gbogbo ibikíbi, kí wọ́n fi lè rí ẹ̀sìn ṣe pẹ̀lú rọrùn. Bọ́ bá jásí pé ọwọ́ ogun náà ni ìrẹ́ Muhammad pẹ̀lú ẹ̀yin sàábé, Ọlọ́run ní ayọ̀ǹda ogun fún yín, ayọ̀ǹda fún yín pé kẹ́ ẹ jagun nítorí pé wọ́n ní lára ni. Lọ́lọ́run fi sọ ní Al-Qur'an pé ba'da a'udhu billahi minash shaitani rajim, uzina lilladhina yuqataluna bi annahum zulimu wa inna Allaha ala nasrihim laqadir. Ọlọ́run ní ayọ̀ǹda fún àwọn táwọn kèfèrí wọ̀nyí, àwọn tí ó jẹ́ sí gbogbo ìgbà làwọn kèfèrí ń kógun jà wọ́n, gbogbo ìgbà làwọn kèfèrí ní wọ́n lára, gbogbo ìgbà làwọn kèfèrí ń kó fìtínà bá wọn. Ọlọ́run níbi tó dé, ayọ̀ǹda fáwọn náà. Bẹ́yìn náà bá bọ́ bá gbọ́wọ́ líle, ẹ̀yin náà gbé ọwọ́ líle pẹ̀lú wọn. Tó bá yẹ pé ogun náà lẹ́bàájà ní gbogbo nǹkan fi dìrọ̀rùn ní Ìsìláàmù fi jẹ́ Ìsìláàmù ló fi káàkiri ayé. Ọlọ́run ní mo yọ̀ǹda fún yín, ẹ̀yin náà ja ogun. Ọlọ́run lẹ́tẹ̀kẹsẹ̀, Ọlọ́run sì ní pé nítorí pé wọ́n ń ṣàbòsí yín ni, gbogbo àwọn tó ń kógun jà yín, gbogbo ìnira tó ń kó bá yín, àbòsí yín ni wọ́n ń ṣe. Ọlọ́run sì ń ṣèlérí fún wọn lẹ́sẹ̀kẹsẹ̀ pé yín sì ràn yín lọ́wọ́, yín ní fi yín lẹ̀. Gbogbo ìgbà tẹ́ bá ti wà lójú ogun, ẹ máa rí èmi Ọlọ́run pẹ̀lú yín ni. Eléyìí òun ló gba anabi Muhammad sallallahu alayhi wa sallam, òun ló gba anabi láyè, òun ló fún anabi ní fọkànbalẹ̀ lànàbì fi ní pé ibi tó dé yìí, tó bá gbọ́wọ́ ogun, àwa náà á bẹ̀ sí kọlu àwọn tí wọ́n gbà àkàbí àwọn tí wọ́n ní wá lára, tí wọ́n jẹ́ kí ká gbádùn. Náà ngbà tá anabi Muhammad sallallahu alayhi wa sallam nígbà tó dé ìlú Madina, anabi gbìyànjú láti lè wá ìrọ̀rùn fún àwọn mùsùlùmí àti láti lè wá ìgbésí ayé rere àti ìgbésí ayé rọrùn fún gbogbo ẹni tí ó bá máa wọnú Ìsìlámù, tí ó bá máa ṣe Ìsìlámù. Ànábì ní ètò, ó sì ní àfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn tó bá ìlú Madina àti gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn ìran Lárúbáwá tó ń bẹ ní ìrọ̀kíkà Madina. Àmọ́ pẹ̀lú bẹ́ẹ̀ náà, ọ̀pọ̀lọpọ̀ àwọn tànábì ní ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn, wọ́n dalẹ̀ ànábì, wọn ò dúró déédéé lórí ohun tí wọ́n jọ fi ọwọ́ sí. Ànábì wọn ronú pé báwo lòun ṣe wá ṣe tí ìrọ̀rùn jẹ́ yóò máa bá àwọn mùmìnì, ìrọ̀rùn yóò máa bá àwọn tí wọ́n gbà fún Ọlọ́run ọba. Ànábì ní kò sí nǹkan kan, àwa náà gbìyànjú á ta bíọ́bíọ́ wọn bá agbára tọ́lọ́run fún àwa ńgbà tọ́lọ́run ti fún wa lágbára ní tọ́lọ́run ti gbà wá láàyè pé ká jagun. Àwa náà gbìyànjú láti lè ṣe kíni, láti lè wá ìrọ̀rùn fúnra wa, láti lè wá àlàáfíà fúnra wa, nítorí pé lásìkò tá a wáyé, àwọn mùsùlùmí wọn lè dá òwò ṣe, wọn lè lọ bì kan. Àwọn tó ń lọ Màdínà, ìlú Màdínà náà nìkan náà ni wọ́n jókòó sí, wọn ò lè jáde. Tí wọ́n bá jáde, tí wọ́n bá bọ́ sọ́dọ̀ àwọn, wọ́n bá bọ́ sọ́dọ̀ àwọn Lárúbáwá, ìpakípa ni wọ́n pa wọ́n, ìnira ni wọ́n fi ń kàn wọ́n. Ìgbà tó wá di inú ọdún yìí, ànábì wa gbọ́, nítorí pé àwọn ànábì wa gbọ́ pé àwọn kèfèrí Mákà, àwọn tí wọ́n lé àwọn sàábé ànábì Muhammad sallallahu alaihi wasallam, tí wọ́n kóyà jẹ wọ́n, tí wọ́n ní wọ́n lára débi ń pé àwọn sàábé wọn ò lè gbélu Mákà pẹ̀lú rọrùn mọ́, débi ń pé oníkálukú fi wọ́n ṣèrìn àjò lọ Màdínà. Kọ́lọ́n tó wá yọ̀ǹda fún ànábì Muhammad sallallahu alaihi wasallam pé kóun náà ṣèrìn àjò wá sí ìlú Màdínà, débi ń pé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn sàábé ńjọ́ náà lọ́hùn, tí wọ́n bá fẹ́ kó lu Màdínà báyìí, àwọn kèfèrí Mákà, wọ́n bá fẹ́ kó lu Mákà, àwọn kèfèrí Mákà wọn sọ kò sí wàhálà o, jùlọjùlọ àwọn tó tẹ̀ jẹ́ àlejò, pé kò sí wàhálà, tó bá kó nílùú Mákà yìí, dúkìá kan ò ní bẹ́ẹ̀ jáde kó ń bí. Gbogbo dúkìá àwọn sàábé, àwọn mọ̀hájìrì, àwọn tó ń ṣèrìn àjò, gbogbo ẹ̀ làwọn kèfèrí gbà lọ́wọ́ wọn. Wọ́n gba gbogbo ohun tó ń fi gbèsè ayé wọn kójọ nínú àrísìkí, wọ́n gbà wọn pé nǹkan bá jáde kó Mákà lọ Màdínà, yóò jáde lọ́wọ́ òfìfo ni. Wọn gbà wọn láyè kí wọ́n kó dúkìá wọn jáde. Gbogbo kínní ni ó wà nínú àwọn nǹkan tó bí ìrònú ànábì Muhammad sallallahu alaihi wasallam pé tó bá jẹ́ bẹ́ẹ̀, àwa náà gbìyànjú. Ṣé àwọn Kùrẹ́ṣí wọ́n máa ń ṣe òwò lọ sí ilẹ̀ Sham, lọ sí ilẹ̀ Súríà. Wọ́n bá fẹ́ jáde, wọ́n jáde pẹ̀lú dúkìá wọn, pẹ̀lú gbogbo arzikí wọn, wọ́n lọ tajà ní Sham. Wọ́n tún bá tó dé Sham, wọ́n tún rà láti Sham, tí wọ́n á padà, wọ́n dá padà wá sílùú Maka, tí wọ́n padà wá tà á. Ìgbà tó dọdún yìí, àwọn Kùrẹ́ṣí wọ́n gbìyànjú, wọ́n kó arzikí jọ, wọ́n kó ọrọ̀ ajé jọ láti lè kó lọ sí ilẹ̀ Sham, láti lọ tà lọ́hùn, láti lè ra nǹkan míì wá láti wá tà lé lọ́jọ́ pé ní owó ńlá, àwọn nǹkan ọrọ̀ ajé ńlá ni wọ́n kó dání jọ́ náà lọ́hùn. Abu Sufyan òun ló jẹ́ aṣáájú wọn. Èrò wa kan sí ànábì Muhammad pé wọ́n ti wá lọlẹ̀ sí lọ sí ilẹ̀ Ṣáàmù. Ànábì ní tó bá jẹ́ bẹ́ẹ̀, àwa náà ṣe fún wọn. Gbogbo dúkìá àwọn sàábí tí wọ́n gbà, á gbìyànjú láti gbà á padà lọ́dọ̀ wọn. Tí wọ́n bá ti padà ńlẹ̀ Ṣáàmù, ìlú Bádìrú, ibi tá à ń pè ní Bádìrú, ibẹ̀ ni wọ́n máa ń ṣe, wọ́n máa ń dúró sí, wọ́n máa ń sinmi. Àyè kan tó gbọ́ wà láàrin Maka sí Madina ni. Ànábì ní ibẹ̀ láti lọ kọdí wọn. Gbogbo ohun tí ń jẹ́ dúkìá wọn, á gbà á lọ́wọ́ wọn. Yóò máa jẹ́ àárọ̀ nípa nǹkan tí wọ́n gbà lọ́dọ̀ àwọn Lọ́dọ̀ àwọn mùsùlùmí. Tá a bá sì gba àwọn dúkìá náà, yóò tún ràn wá náà lọ́wọ́, yóò máa jẹ́ ìfi agbára fi kún agbára nínú ìjọba ẹ̀sìn Islam. Ohun tánàbí rò ní ìjọ náà nìyí. Ànábì wa pe àwọn sàábé lẹ́sẹ̀kẹsẹ̀, ní kò sí dúró. Ànábì kó wọn jọ nínú àwọn tí wọ́n ìjọ náà lọ, wọn ò tú láṣẹ nìkan. Àwọn tánàbí sọ fún àwọn tó ń fẹ́ lọ nínú àwọn tó ń jáde kó lu Madina pẹ̀lú ànábì Muhammad, wọ́n tó nǹkan bíi 313, tàbí àwọn ènìyàn sọ pé 314. Wọ́n jáde kó ní lu Madina pẹ̀lú iye òǹkà yìí. Ràkúnmí tí ń bẹ pẹ̀lú wọn jọ náà lọ́hùn, ràkúnmí tó ń gbé dání kò ju ràkúnmí 70 lọ. Ràkúnmí 70 náà gbé jáde. Ẹṣin méjì, ẹṣin méjì péré ni wọ́n ní lọ́wọ́, tó jẹ́ pé inú àwọn ẹṣin, àwọn pè bàbá kan ní Zubair ọmọ Awami, òun lẹ́ṣin kan. Wọ́n pè bàbá kan ní Mekidamu ọmọ Àsìwádìí, òun náà lẹ́ṣin kan. Bí wọ́n ti jáde kó lu Madina nínú débi pé wọ́n àwọn tó ń rìn, ẹni tí wọ́n wà lórí ràkúnmí, wọ́n ń gba ràkúnmí gùn fúnra wọn. Bẹ́ẹ̀ nìkan bá gun ràkúnmí díẹ̀, òun náà yóò sọ̀kalẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n wà ni wọ́n dojú kọ ilẹ̀ ìlú Badr. Nígbà tí wọ́n wá ń lọ, Ànábì Muhammad sallallahu alayhi wa sallama ó wá ṣètò. Nínú ètò tí Ànábì Muhammad sallallahu tó ṣe ní ìjọ náà, òun náà ni wípé Ànábì ó rán arákùnrin kan tó ń pè ní Basbasu ọmọ Amúrì àti Adiyu ọmọ Abu Zagabai. Àwọn méjèèjì, Ànábì tètè rán àwọn síwájú ń gbé, ẹ̀yin tètè lọlẹ̀, ẹ lọ sí Bádùrù. Tẹ́ bá dọ̀hùn, ẹ lọ wo ibi tí àwọn Kùrẹ́ṣì, ibi tí wọ́n jókòó sí, ibi tí wọ́n fìkàlẹ̀ sí, ibi tí wọ́n ṣe ẹyẹ sí, pé ibẹ̀ láti lọ kó bá wọn tó gbogbo nǹkan wọn. Àwọn wọn ní àwọn tó ń jáde níjọ́ náà lọ́hùn láwọn Kùrẹ́ṣì, wọn ò ju 40 lọ. Àwọn méjèèjì, Ànábì rán wọn, ọ̀ràn wọn sí àyè yẹn. Àmọ́ kánábì tó dé Bádúrù, kó tó dé ọ̀hún, ìró ti kàn sí Abu Sufyan tí ń jẹ́ olùdarí àwọn oníṣòwò ńjọ́ náà, àwọn oníṣòwò Kùrẹ́ṣì. Ànábì ń bọ̀ o pẹ̀lú àwọn ọmọ ogun ẹ̀ o láti lè wá gba nǹkan ọrọ̀ ajé àwọn. Ó ti ránṣẹ́ sí Abu Sufyan, òun náà rán ọ̀rẹ́ ẹni sílùú Maka. Wọ́n ń pa arákùnrin kan ní Dọ́múdọ́mù ọmọ Amúrì, òun ló rán sí ilẹ̀ Maka lọ́lọ́ sọ fún láti lè lọ tọrọ ìrànlọ́wọ́ pé ẹ máa bọ̀ o, ẹ wá gba nǹkan lọ́dọ̀ Muhammad o. Muhammad ń bọ̀, fẹ́ gba àwọn nǹkan ọrọ̀ ajé, ó fẹ́ gba ó fẹ́ já dúkìá wa gbà mọ́ wa lọ́wọ́. Wọ́n ní Dọ́múdọ́mù òun lọ jíṣẹ́ fún àwọn ará Maka. Lẹ́sẹ̀kẹsẹ̀, àwọn ará Maka wọ́n palẹ̀ mọ́ ara wọn, wọ́n kó ọmọ ogun jọ ní ọmọ ogun tó lágbára, bí nǹkan bí 1,000 ọmọ ogun ni wọ́n kó jọ níjọ́ náà lọ́hùn, ni wọ́n mọ̀nà Badru láti lè wá gba Abu Sufyan lẹ̀ pẹ̀lú àwọn ọmọ àwọn oníṣòwò tí ń bẹ pẹ̀lú ẹ̀. Àmọ́ kán tó dé Badru, Abu Sufyan gẹ́gẹ́ bí ọgbọ́n tọ́lọ́run fún òun, òun náà ti lo ọgbọ́n tiẹ̀, ọ̀nà ibi tó yẹ kó gbà, ọ̀nà gbogbogbò ibi tí wọ́n gbà, ibi tó yẹ pé àná ibi tí wọ́n fi gba Badru kọjá, Abu Sufyan ó ti wọ́ ọ̀nà míì gbà, ó ti wọ́ ọ̀nà etí odò gbà, òun ti kọjá. Ó sọ àwọn ẹni sáwọn Kùrẹ́ṣì pé kí wọ́n padà sílé, pé àwọn Ọlọ́run òun ti mérí bọ́ kò níbi ètò Anabi Muhammad sallallahu alayhi wa sallam. Wọ́n ní níjọ́ náà, Abu Jali, nítorí Abu Jali ló lídìí àwọn ọmọ ogun kèfèrí láti ìlú Maka. Abu Jali kọ̀, ó ní rárá, kò sí ohun tọ́jọ́, kọ́dà bọ́ ọba ti mórí bọ́ kò lọ́wọ́, àfi a gbọ́dọ̀ jẹ́ kí Muhammad kó mọ ohun tá à ń pè ní Kùrẹ́ṣì, á fi hàn án lénìí, á lọ á pa Ànábì, á pa Muhammad, gbogbo àwọn sàábé rẹ̀, á sì ṣe kí ni, á sì yanjú wọn lénìí. Jama, Abu Jali ọ̀yarí ńjọ́ náà lọ́hùn. Abu Jali yarí, ó ní àfi kí kóun wá parí Ànábì Muhammad, kóun pa ìjọ Ìsìlámù ọ̀hún. Wọ́n ń bọ̀ bẹ́ẹ̀. Nígbà tí wọ́n ń bọ̀, ìró wa kàn sí Ànábì Muhammad ń pé Abu Sufyanu ó ti dọ́gbọ́n, ó ti fara ṣoko, ó ti lọ o. Àmọ́ Abu Jali ń kó àwọn ọmọ ogun bọ̀, ń kó àwọn ọmọ ogun bọ̀ láti wá pa wọ́n. Ànábì níbi tó dé yìí, táwọn náà bá ní káwọn padà, nítorí pé wọ́n jáde kóun lè kì í ṣe kí wọ́n fẹ́ ajagun, wọ́n fẹ́ dáwọ́lé dúkìá àwọn Kùrẹ́ṣì ní kó máa jẹ́ ẹ̀san lórí dúkìá àwọn sàábé tí wọ́n dáwọ́lé nígbà tí wọ́n fẹ́ kúrò ní Maka láti wá ṣe hijira wá lọ Madina. Ànábì ní tó bá jẹ́ bẹ́ẹ̀, Ohun táwọn ó ṣe, ànábì lẹ́sẹ̀kẹsẹ̀, ànábì níbi ọ̀nà ibi tí wọ́n wà, ànábì pé gbogbo àwọn sàábéjọ, gbogbo àwọn tó wà pẹ̀lú ẹ̀ nínú àwọn muhajiruna, àwọn tó ń ṣe àti àwọn ànsọ́rù, pé ọ̀rọ̀ dé o, wọn Abu Sufyan ti bọ́ mọ́ wa lọ́wọ́, àmọ́ àwọn kèfèrí Mákà ń bọ̀ o pẹ̀lú Abu Jahali, wọ́n fẹ́ pa wá. Tá a bá ní ká padà sí Madina, kò ní padà, yóò wá bá wa Madina, yóò wá, wọ́n wá kó jà wá Madina. Kí ni nǹkan tẹ́ ẹ rò, kí la fẹ́ ṣe? Àmọ́ kò sí nǹkan kan àfi pé ká dúró, ká bá wọn jagun. Ẹ̀rí níjọ́ náà tá ànábì àmọ́ sọ̀rọ̀ sẹ́làm tó gbé ọ̀rọ̀ yìí kalẹ̀, apá kan náà àwọn sàábé ẹ̀rùn bà wọ́n ń gbé àwọn táwọn palẹ̀ mọ́ nígbà wọn fẹ́ lọ jagun. Apá kan wọn ẹ̀rùn bà wọ́n, àmọ́ Ọlọ́run àpọ̀lọpọ̀ wọn láwọn ó dúró ti ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Nígbà tánábì sọ̀rọ̀ kalẹ̀, Abubakar dìde, ó ní ìrẹ̀ oúnṣẹ́ Ọlọ́run, á bá wọn jagun, á dúró tiẹ̀. Umar pàápàá dìde, òun náà sọ pé ìwọ oúnṣẹ́ Ọlọ́run, á bá wọn jagun, á dúró tiẹ̀. Wọ́n pe bàbá kan ní Mikidado ọmọ Amúrì nínú àwọn muhajiruna, nínú àwọn tó ń bá ànábì Muhammad ṣe ìrìn àjò kó nílùú Maka, àwọn ará Maka tí wọ́n wá sílùú Madina. Òkọ́dà ọ̀rọ̀ tó ń sọ ńjọ́ náà lọ́hùn, ọ̀rọ̀ ni àwọn onítàn kọ kalẹ̀ lọ́jọ́ ọ̀rọ̀ tó wú ànábì Muhammad lérí, ọjọ́ tinú ànábì Muhammad dùn. Bàbá yìí sọ fún ànábì Muhammad ńjọ́ náà pé ya Rasulullah, ìrẹ́ òjíṣẹ́ Ọlọ́run, imdi lima araka Allah, ohun tọ́lọ́hun fi hàn ẹ́ pé kó o ṣe, ọyá òun ni kó o ṣe. Fanahanu máàkà, á wà pẹ̀lú ẹni gbogbo ìgbà, gbogbo bíkíbi tó bá wà, à ń bẹ pẹ̀lú rẹ. Wallahi, bàbá yìí ń fọ Ọlọ́run búra ńjọ́ náà pé la naqulu kama qala banu, la naqulu kama qala banu Isra'ila li Musa. Àwa ní sọ fún rẹ Muhammad lẹ́ni gẹ́gẹ́ bí ohun tí àwọn Bani Isra'ila, ohun tó ń sọ fún ànábì Musa ńjọ́ náà, tó ń sọ pé izhab anta wa rabbuka faqatila inna haahuna qa'idun. Níjọ́ tí ànábì Musa kọ́ àwọn Bani Isra'ila tó fẹ́ lọ fi wọ́n fi jagun, tí wọ́n débi tí wọ́n dé, tí wọ́n ní Musa, ìwọ Musa pẹ̀lú Ọlọ́run ọba ẹ máa lọ jagun, àwa àbáyé lọ bí ogun kan, àwa dúró síbí. Àwa ní sọ bẹ́ẹ̀ fún ẹ lénìí ìrẹ́ Muhammad, àwa lénìí àwa máa sọ fún ẹ pé izhab anta wa rabbuka faqatila wa inna ma'akuma muqatilun. Ẹ̀rí sàábé táǹpẹ̀ ní Mikidadi, ó ní ohun táwa ń sọ fún ẹ lẹ́ni Muhammad, ọ̀yá dìde, ogun yá, ìwọ pẹ̀lú Ọlọ́run ọba rẹ, àwa náà á sì wà pẹ̀lú ẹ lẹ́yìn tó yẹ pé a máa bá ọ jagun lẹ́ni. Bọ́ bá wọ̀ tún, ó rí wa, bọ́ bá wòsì, ó rí wa, bọ́ bá wò wájú, ó rí wa, bọ́ bá wẹ̀yìn, ó rí wa, gbogbo kíbi tó bá ti wò ọmọ ìrà, gbogbo bí tó bá dojúkọ ọmọ bá wa, sàábé rẹ pẹ̀lú rẹ lẹ́ni ni. Ẹ̀yẹn ọ̀rọ̀ àwọn muhajirun ni. Nígbà táwọn muhajirun sọ̀rọ̀, ànábì rí pé àwọn ansọ́r, àwọn ará Madina tí ń bẹ nínú wọn, wọn ò tí ì sọ̀rọ̀. Ànábì wa sọ fún wa, ashiruni ayyuhan nas, ẹ̀yin èèyàn, ẹ fún mi nímọ̀ràn. Gbà náà àwọn ará Madina náà ń pé ànábì Muhammad àwọn ni wọ́n ń bá wí nísìn. Ẹni tó jẹ́ ọ̀gá àwọn ará Madina níjọ́ náà lọ́hùn, wọ́n ń pè é ní Muaz, wọ́n ń pè é ní Saad ọmọ Muaz. Saad ọmọ Muaz yìí, òun náà wá sọ fún ànábì Muhammad sallallahu alaihi wasallam ń gbé rẹ Muhammad àti gbà ẹ́ gbọ́, kọ́dà amanna bika, àgbà rẹ Muhammad gbọ́, fasadaknaka, a sì gbà ẹ́ lódodo, gbogbo ohun tó gbé wá àgbà ń gbòdodo ni. Wa shahidna anna ma jita bihi wal haqq, àní gbogbo ohun tó gbé wá ajẹ́rìí pé òdodo ni. Lórí eléyìí náà láti fún ẹ ní àdéhùn wa, la fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ẹ, la ṣe bẹ́ẹ̀ fún ẹ pé gbogbo ibikíbi tó bá ti dé, ọmọ àríwá wa pẹ̀lú ẹ. Ǹjẹ́ lẹ́ni òye rẹ Muhammad o, kó o dojú kọ odò, kó o fẹ́ wọnú odò náà, kó o bá wọnú odò náà, ó rí wa ń pẹ́ abẹ wọnú odò náà. Lẹ́ni rẹ Muhammad ò ní rẹ́ nìkan náà àwọn ànsọ́rì tó ṣe pé tá àyàpá rẹ gbogbo wa lórí pẹ̀lú ògùn Ọlọ́run, ohun tí ó dùn ẹnu òun lórí lára wa lẹ́ni. Jama sallallahu alayhi wa sallam, nígbà tá ànábì Muhammad sallallahu alayhi wa sallam tó gbọ́ gbólóhùn lẹ́nu àwọn sàábé, inú ànábì dùn, ọkàn ànábì wa balẹ̀ ń pé kò sí wàhálà, ó ti ya, ogun yá. Wọ́n wá dojúkọ ibi tí wọ́n fẹ́ lọ pàdé ogun yìí. Ibi tí wọ́n fẹ́ lọ pàdé ogun yìí, àwọn kànga kan bẹ́ẹ̀nbẹ́ẹ̀, àwọn kànga náà ni wọ́n pè ní kànga Bádúrù, ni wọ́n fi sọ àyè náà ní àyè Bádúrù. Nígbà tí wọ́n dé di àwọn kànga náà pọ̀, èyí tó súnmọ́ ọ̀dọ̀ ibi táwọn ànábì Muhammad wà, ànábì gbà tánábì débẹ̀, ànábì fẹ́ dúró síbẹ̀. Wọ́n pe sábẹ́ kan ní Hubab ọmọ Munzir, òun wọ́n sọ fún ànábì wọn pé ṣé ibi tá a fẹ́ dúró sí, Ọlọ́run ló pa ẹ́ láṣẹ ni kàbí Ọgbọ́n inú tiẹ̀ náà kàbí ète ogun ló ní ká dúró síbi. Ànábì ní rárá o, kì í ṣe Ọlọ́run lọ́pọ̀ wọn láṣẹ o. Ọgbọ́n inú àti ète ogun ló ní kóun dúró síbi, bóun bó ṣe yé òun sí àná. Bàbá ìsọfún àná wọn ní má jẹ́ ká dúró síbi, jẹ́ ká lọ bí kànga tó kángun sí ọ̀dọ̀ ibi táwọn kèfèrí yóò dúró, ibi táwọn kèfèrí tó bá ń bọ̀, ibi tí wọ́n de kànga tí wọ́n kọ́kọ́ kàn, jẹ́ káwa lọ dúró sí di kànga ni, ká fi kànga ni sẹ́yìn. Ngbà yẹn sẹ́ àní jẹ́ káwọn kèfèrí kí wọ́n ráyè mú mi, á wá mọ àyè kan bẹ̀, á máa rọ́rọ́ kan bẹ̀ tó jẹ́ pé ibẹ̀ lá pọn mi sí, ibẹ̀ lá máa rí omi mu. Ànábì gbà wọlé. Bí wọ́n ṣe ṣe nìyẹn. Ngbà láì ní gbára wa lásìkò, wọ́n wá dé àyè yìí. Nígbà tí wọ́n dé àyè yìí, Sáàdù ọmọ Mu'azu òun náà wá mú àmọ̀ràn wá ń pé ó yẹ káwọn kọ́ ilé akéré kan fún ànábì, ibẹ̀ lànábì ó máa wà. Báwọn bá ti lọ jagun, ibẹ̀ làwọn máa padà bá ànábì Muhammad sallallahu alaihi wa sallam. Ànábì gba, ànábì tó gba ìmọ̀ràn rìn wọlé, wọ́n wá kọ́ ilé náà, wọ́n kọ́ sí àyè kan tó ga ní àyè yẹn. Nígbà táwọn kèfèrí Mákà dé, wọ́n dé pẹ̀lú fáàrí, wọ́n dé pẹ̀lú agbára wọn, pẹ̀lú gbogbo ọmọ ogun tí wọ́n kó dénjọ́ náà lọ́hùn-ún. Jàmá, wọ́n ń lọ nǹkan bíi 1,000 ọmọ ogun, ràkúnmí ò níye, ẹṣin ò níye, àwọn alágbára irin, ẹ̀wù irin téèyàn fi ń wọ̀, téèyàn fi ń jagun kò níye lọ́dọ̀ wọn. Ọkàn wọn balẹ̀ ń pé àwọn parí àwọn mùsùlùmí ní ọjọ́ náà. Nígbà tí wọ́n dé, àwọn náà dé sí, wọ́n dé sáàyè wọn. Anabi Muhammad sallallahu alaihi wasallam, anabi wọn kígbe pé Ọlọ́run, pé Ọlọ́run, ẹ ìwọ Ọlọ́run, ìwọ Ọlọ́run, aina ma wa'atani, Allahumma atini ma wa'atani, Allahumma anjiz ma wa'atani. Anabi wọn sọ fọ́lọ́run jọ náà pé ìwọ Ọlọ́run, ẹ ogun ló fẹ́ bẹ̀rẹ̀ yìí o, ohun tó ṣe ládẹ́hùn fún mi, jẹ́ n rí àdéhùn náà léni o, ṣíkà àdéhùn fún mi léni o, gbogbo ohun tó ṣe fún mi ní àdéhùn Ọlọ́run, jẹ́ kí n rí léni. Anabi ń sọ ǹjọ́ náà pé wọ́n sọ fọ́lọ́run pé ya Rabbi, ń gbèrè Ọlọ́run ọba mi, intahlika hadhihi al-isaba min ahli al-islam fala tunbad fi ardi fil ardi abadan. Gbé ìwọ Ọlọ́run, tó bá lè jẹ́ kí wọ́n pa àwọn ìjọ díẹ̀ yìí rẹ́ nínú àwọn ìjọ mùsùlùmí lẹ́ni, a ò ní ẹni sìyàn lórí ilẹ̀ ayé táyé òfin ní jáyé mọ́ o. Ẹ̀rí àdúrà tánàbí ń ṣe ní ìjọ náà pẹ̀lú taratara ní tí Ọlọ́run bá fi sọ ìrànlọ́wọ́ kalẹ̀. Ìzán ibi náà lákọ̀ọ́kọ́ dúró sí, ní apá kejì á máa bá ọ̀rọ̀ wa lọ.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kọ́ ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillahi rabbil alamin. Bá anabi ṣe ń ṣe àdúrà yìí, anabi ń ké pe Ọlọ́run lóru mọ́júmọ́, ń jẹ́ pé òru àlàmísì mọ́júmọ́ ọjọ́ Jímọ̀ níjọ́ tí wọ́n ja ogun yìí, anabi ń ké pe Ọlọ́run débi pé àlùkíbà tí ń bẹ lẹ́yìn alẹ́ tí ń bẹ níjìká anabi, àlùkíbà náà bọ́ọ̀lẹ̀. Abubakar wá gbé àlùkíbà náà wá gbé wa anabi, wọ́n sọ pé ya Rasulullah, kàfáàkà múna ṣàdátùkà rabbuka fa inna Allah sayunjizu laka ma wa'adaka. Ń gbé ìwọ òjíṣẹ́ Ọlọ́run, ó tó pípe Ọlọ́run, ìfaragbolẹ̀ fọlọ́run, ó tó ń gbọ́ dáhùn lójú pé Ọlọ́run ọba rẹ yóò ohun tó ṣe ládẹ́hùn fún ẹ léni, ó rí, yóò ṣíkà àdéhùn fún ẹ léni. Abubakar sọ bẹ́ẹ̀ fún anabi Muhammad sallallahu alayhi wa sallam. Jama, bẹ́ẹ̀ ni anabi Muhammad sallallahu alayhi wa sallam, anabi ọkàn anabi náà á balẹ̀ ń pé ohun tí ó bá ṣẹlẹ̀ léni, òun náà ni ó ṣẹlẹ̀. Anabi wa pín àwọn ọmọ ogun ẹ̀, ó wá ṣètò. Anabi pín àwọn ọmọ ogun, ó pín wọn sọ́nà mẹ́ta. Àwọn tó wà níwájú, àwọn tí wọn ọfà ni. Àwọn tó tẹ̀lé wọn, àwọn tó tẹ̀lé wọn, rọ́bà làwọn fẹ́ máa ta, òkò làwọn fẹ́ máa ta. Àwọn tó wà lẹ́yìn, àwọn ní wọ́n gbé idà dání. Jàmá, ẹ̀yìn bá anabi Muhammad sallallahu alaihi wasallam, ọgbọ́n ogun mi lànàbí fi ó fi kojú àwọn kèfèrí nínú ogun yìí, nítorí pé àṣà àti ọ̀nà táwọn àwọn kèfèrí, àwọn lárúbá máa fi ń jagun, wọ́n ń pe òṣùlùbù kan ní òṣùlùbù karwal far yẹn pé ìtakurumọ́ni àti ìsápadà, ọ̀nà táwọn kèfèrí máa fi ń jagun nìyẹn. Tí wọ́n bá dojú ogun báyìí, Wọ́n kóra wọn jọ, wọ́n takuru mọ́ àwọn ọ̀tá. Tí wọ́n bá nígbà àwọn ọ̀tá fẹsẹ̀ rinlẹ̀, àwọn ò rí wọn gbé ṣe, wọ́n sá padà, wọ́n tún lọ palẹ̀, wọ́n tún wá takuru mọ́ wọn. Àmọ́ ànábì Muhammad sallallahu alaihi wasallam kò lo ọ̀nà yìí. Ànábì ọ̀nà míì lànábì gbé jáde, system mi lànábì gbé jáde. Ànábì tó àwọn ọmọ ogun ẹ̀sán fún mi pé ẹ dúró lójú kan náà, kò sí pé ẹ̀ ń sá síwájú, ẹ̀ ń sá sẹ́yìn. Bẹ́ẹ̀ ni wọ́n wà. Ẹni tí ó wá dá wàhálà ogun yìí lẹ̀, wọ́n ń pa arákùnrin kan ní Al-Aswadu ibn al-Asadi. Nígbà táwọn ọmọ ogun kèfèrí ń bẹ lọ́ọ̀kan, táwọn ọmọ ogun mùsùlùmí pàápàá náà ń bẹ lọ́ọ̀kan tí wọ́n ń wúra wọn, ẹni tó kọ́kọ́ jálu, tó kọ́kọ́ tó ń jẹ́ sábàbí tí wàhálà ṣẹlẹ̀, bàbá tó ń pè ní Al-Aswad ibn Abdul Asadi Al-Makhzumi, kèfèrí ni. Òun lọ jákò nínú ìjọ ìran àwọn kèfèrí lọ́hùn, lọ́dọ̀ àwọn Kùrẹ́ṣì lọ́hùn, lọ já ń pé ńgbà tó gbòǹgbẹ́ngbẹ́ ń pé òun ibi táwọn àwọn mùsùlùmí pọnmi sí ni, òun sì lọ mu omi wọn. Tóun bá débẹ̀, òun sì tún bọ omi náà jẹ́ fún wọn. Nígbà tó dé, Hamza jáde sí i. Hamza ọmọ Abdul Muttalib jáde sí i, ó yanjú ẹ̀. Nígbà tó yanjú ẹ̀, ọgbẹ̀rí lọ́wọ́ ẹ̀. Jama, àwọn ọmọ ogun kèfèrí 1,000 níwájú àwọn ọmọ ogun mùsùlùmí 314. Jama, ẹ wo ìmánu, ẹ wo ìgbàgbọ́, ẹ wo ìfarabalẹ̀ àti ìfọkànsára Ọlọ́run tí ń bẹ fáwọn àwọn mùmí, àwọn sàbẹ̀ ànábì Muhammad sallallahu alaihi wasallam ní ọjọ́ náà. Bógun ṣe bẹ̀rẹ̀ nínì, àwọn mẹ́ta jáde nínú àwọn kèfèrí. Wọ́n ní wọ́n béèrè èèyàn mẹ́ta nínú àwọn mùsùlùmí gbẹ ẹ̀ náà, ẹ jáde kájọ fi ogun, kájọ fi idà fi kojú ara wa. Ń tó bá tọ ọmọ Rọ̀bíà nínú àwọn kèfèrí ó jáde. Ọmọ bàbá rẹ̀ tá ń pè ní Ṣẹ́ibà ọmọ Rọ̀bíà, àwọn náà jáde. Ọmọ ń túbà ní Wàlídù, òun náà jáde. Ànábì wa yọ èèyàn mẹ́ta fáwọn náà. Ànábì yan Hamza ọmọ Abdul Muttalib, ó yàn fún Túbà. Ó yan Aliyu ọmọ Abi Talib, ó yàn fún Ṣẹ́ibà. Ànábì wa yan arákùnrin kan tó ń pè ní Ubaydah ọmọ Harithi, ó yàn fún Al-Walid ọmọ Utuba. Ó yá, ẹjọ́ fi ìjà fi kó ìjà, ẹjọ́ fi ìdà fi kọlura yín. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ kí ni wọ́n ń pè ní mubaraza lédè Lárúbáwá. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ ìjà yìí, Hamza ó gbérí lọ́wọ́ Utuba, Ali òun náà gbé lọ́wọ́ Shaiba, Ubayda ọmọ Haris, àwọn pẹ̀lú Wàlídù wọ́n jọ ń kura wọn ní ìdà. Ó gbé ṣubú ẹ. Ńgbà tó yàtọ̀ àwọn méjèèjì tán, àwọn Aliyu pẹ̀lú Hamza, wọ́n wá ran Ubayda lọ́wọ́, wọ́n pa wọn náà, wọ́n pa ọgbà àwọn kèfèrí mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n jáde. Ibi tí wàhálà dé nìyẹn. Làwọn kèfèrí kí làwọn rí bí báwọn kèfèrí ṣe wọ́n ṣe jura nù tí wọ́n ti rọ́ọ̀lù àwọn mùmíní, àwọn ìjọ ànábì Muhammad ni. Ànábì sì kọ́ wọn lẹ́kọ̀ọ́: ẹ̀yin ìjọ mi o, tí wọ́n bá ti ń bọ̀ báyìí, ẹ̀yin ẹ sá máa wo, ẹ̀yin tẹ́ fẹ́ lo idà, ẹ má sún mọ́ wọn. Ẹ̀yin tẹ́ fẹ́ ta òkò, ẹ̀yin ẹ má ta òkò bà wọ́n. Ẹ̀yin tẹ́ sì ń ta ọfà, ẹ̀yin ẹ má ta ọfà fún wọn. Bí wà bógun ṣe bẹ̀rẹ̀ nìyẹn, bógun ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Jàmá, àwọn kèfèrí wọn ríra wọn mọ́, wọn ò ríra wọn mọ́, wọn ò ríra wọn mọ́. Ànábì àmújọ náà lọ́hùn débi pé ànábì gan pàápàá fún rẹ̀ ó sọ̀kalẹ̀ sójú ogun yìí. Ànábì náà máa ànábì sọ̀kalẹ̀, kódà òun náà ń jagun jọ náà lọ́hùn. Gbólóhùn tánàbì ń sọ ńjọ́ náà lọ́hùn: sáyù zamuli jamu wọ́yù wàlúùnà dúbúrú, sáyù zamuli jamu wọ́yù wàlúùnà dúbúrú, pé àwọn ìjọ kèfèrí tí wọ́n wà yìí lẹ́ni, wọ́n rí ìṣẹ́gun, ìṣẹ́gun, àṣẹ́gun wọn, àṣẹ́gun wọn, wọ́n sá padà. Àwọn tá pàápàá nínú wọn, àwọn tí wọ́n sá, wọ́n sá lọ nínú wọn. Bẹ́ẹ̀ ni ogun yìí bẹ̀rẹ̀, tó já sí pé kógun yìí kó tó bẹ̀rẹ̀, ànábì ti bẹ Ọlọ́run, ànábì ti sa Ọlọ́run, ànábì ti pe Ọlọ́run. Gbogbo téèyàn ní nínú ẹ̀mí téèyàn fi ń lágbára, Ọlọ́run ti pọ̀ sára àwọn mùmíní. Nítorí pé òru mọ́júmọ́ ọjọ́ náà, Ọlọ́run rọ̀ òjò, òjò tọ́lọ́run rọ̀ kalẹ̀ yìí jọ́ náà lọ́hùn. Ọlọ́run ní òjò yìí a fi fọ gbogbo nǹkan tó lè bá fẹ́ máa jẹ́ ròyìnròyìn, kàbí ká jà ni, kàbí ká má jà ni, tí ṣètọ́nu kó ọ fẹ́ kó sí wọn lẹ́mi. Ànábì ní a fi òjò ni, Ọlọ́run ní a fi òjò ni a fi fọ ẹ̀mí wọn mọ́. A fi òjò ni a fi fún pé ìlú tó ń pè ní Bádùrù, yẹ̀pẹ̀ pọ̀ ńbẹ̀. Wọ̀lú sápítà bíkẹ́ akidam, yẹ̀pẹ̀ pọ̀ ńbẹ̀. Ọlọ́run òjò tààrà ń jọ́nà lọ́hùn, òjò ni kó lè ṣe kí ni, kí yẹ̀pẹ̀ ni kó lè lé, kẹ́sẹ̀ àwọn ẹsẹ̀ àwọn ìjọ ànábì Muhammad kó lè lé lórílẹ̀, kó lè rinlẹ̀. Ọlọ́run sọ òjò kalẹ̀.
Gbogbo òjò ni ó fún wọn ní agbára, ó fún wọn lálàáfíà. Lẹ́yìn wá gbà náà, Ọlọ́run tó fún wọn, ó fún wọn lóhun sùn díẹ̀, ohun ìṣẹ́jú mélòó kan. Idh yugashikum nu'as amanatan minhu. Ọlọ́run ní a fún wọn lóhun ìṣẹ́jú mélòó, ohun tí wọ́n sùn jọ́ náà lọ́hùn, ohun ní mú àlàáfíà fún wọn, ó fún wọn lágbára kílẹ̀ tó mọ́. Kò wá tán bẹ́ẹ̀ nínú àwọn nǹkan tọ́lọ́run wá ṣe nínú ogun Bádùrù. Jàmá, ẹja dúró ti Ọlọ́run. Nígbà tánábì àwọn sọ̀rọ̀ sáà tí wọ́n ń pe Ọlọ́run, tánábì ń pe Ọlọ́run, tánábì ń pe Ọlọ́run pé Ọlọ́run o, Ọlọ́run o, àwọn ọjọ́ kèfèrí àwọn ni wọ́n pọ̀ ibi 1,000 kan yìí, àwọn ọjọ́ mi ni wọ́n ti ju 300 ó lé díẹ̀ lọ. Ọlọ́run, ìwọ ló sì ní pé ó ràn mí lọ́wọ́ pé ńgbà tó sọ pé ìwà inna Allaha ala nasrihim laqadir, ìwọ ló sọ pé ìwọ ló fún mi ní yọ̀ǹda pé kí n bẹ̀ sí jagun, ìwọ ló ti ṣàdéhùn fún mi pé ó máa ràn mí lọ́wọ́, mo ń retí ìrànlọ́wọ́ rẹ lénìí o. Tó bá lè jẹ́ kí wọ́n pa àwọn mùmíní, àwọn ọjọ́ mùsùlùmí, tó bá lọ pa wọ́n rẹ́ lénìí, táwọn àwọn kèfèrí bá lọ bà wọ́n, wọn ò ní rẹ́ni sìn ẹ́ lórílẹ̀ mọ́ o. Ọlọ́run ní nígbà tó dà bẹ́ẹ̀, wa istastagisuna rabbakum fastajaba lakum anni mumiddukum bi alfin minal malaikati murdifin. Ọlọ́run wa ń rán ànábì Muhammad létí pé ọgbàgbé, ànábì má gbàgbé nígbà tó ń pè mí lójú ogun Bádírù, tó ń pè mí ní fíkan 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 fíkan, tèmi Ọlọ́run bá tí mo dá ẹ lóhùn pé fọkàn ẹ balẹ̀, máa sọ àwọn màlẹ́kà kalẹ̀, 1,000 màlẹ́kà máa sọ wọn kalẹ̀ fún ẹ lọ́lọ́kanjọ̀kan ní gẹ̀rẹ́gẹ̀rẹ̀gẹ̀rẹ̀. Jàmá, ní sọ́mọ̀ kẹta, Ọlọ́run pàṣẹ fún àwọn màlẹ́kà, ó pàṣẹ fún màlẹ́kà Jibril pé kó lọ kó àwọn màlẹ́kà ńbẹ̀ kí wọ́n sọ̀kalẹ̀ sí gbàgede ogun Bádírù. Àwọn màlẹ́kà sọ̀kalẹ̀ pẹ̀lú màlẹ́kà Jibril níjọ́ náà lọ́hùn. Gbogbo wọn náà wọ́n wá kó àwọn mùsùlùmí tí wọ́n fi wá ja ogun Bádírù. Ẹ wo ìrànlọ́wọ́ Ọlọ́run, ẹ wo àránṣẹ́ Ọlọ́run, ẹ wo àtìlẹ́yìn Ọlọ́run, ẹ wo ìdúró ti ní Ọlọ́run fún gbogbo ẹni tó bá dúró ti Ọlọ́run, gbogbo ẹni tó bá gbà fọ́lọ́run, gbogbo ẹni tó bá dúró ti Ọlọ́run, bẹ́ẹ̀ náà lọ́lọ́run wọn máa dúró tì, bẹ́ẹ̀ náà lọ́lọ́run máa gbà fún. Àìdúró ti Ọlọ́run mọ́ tí ń dààmú ọmọ ènìyàn láyé lénìí, àìgbà fọ́lọ́run mọ́ lágbàtán, òun ní kó wàhálà bá ọmọ yẹn lénìí. Àwọn ọjọ́ wọn àná wọ́n dúró ti Ọlọ́run, ànábì gbà fọ́lọ́run, àwọn sàábé gbà fọ́lọ́run, lọ́lọ́run dúró tàwọn náà, lọ́lọ́run gbà fún wọn. Àwọn màláíkà sọ̀kalẹ̀ ńjọ́ náà, wọ́n wá bá wọn jagun. Eré àwọn kèfèrí ń sọ̀kalẹ̀ báyìí, wọn mẹ́ni tí ń bẹ́ wọn lórí. La ilaha illallah. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nínú ogun Bádùrù, àyè tá a wà yìí, a lè pa, a kò lè gbà wá láyè láti fi, a kàn máa sọ díẹ̀ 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 ni bí Ọlọ́run ṣe ran àwọn mùsùlùmí, tọ́lọ́run ran ànábì Muhammad sallallahu alaihi wasallam, tọ́lọ́run ran ànábì Muhammad tó ràn án lọ́wọ́ lórí ogun Bádùrù ní. Wọ́n wá jagun bẹ́ẹ̀ nígbà tí wọ́n fi wá, nígbà tó ogun yìí fi wá lọ, tó fi lọ fẹnu lélẹ̀ báyìí, wọ́n rí wípé nǹkan bíi 70 àwọn kèfèrí ni wọ́n sùn, ni wọ́n kú lójú ogun yìí. Àwọn 70 àwọn kèfèrí ni wọ́n kú sí ojú ogun yìí. 70 nínú wọn, wọ́n kó wọn lẹ́rú. Nígbà tá a wo nǹkan àwọn ọmọlẹ́yìn anabi Muhammad sallallahu alayhi wa sallam tí wọ́n lọ lójú ogun yìí, òǹkà wọn ò ju 14 lọ. Àwọn mẹ́jọ nínú àwọn ànsọ́rí, àwọn mẹ́fà nínú àwọn muhajirin. Jama, ẹ jẹ́ kí a dúró ti Ọlọ́run. Gbogbo ẹni tí ó bá dúró ti Ọlọ́run yóò rí Ọlọ́run níbi tí ọba fi Ọlọ́run ọba yẹn sí, ibi tí kò ọba fi Ọlọ́run ọba náà sí, ibẹ̀ náà ni ó ti bá Ọlọ́run. Ogun Bádùrù, ìṣẹ̀lẹ̀ Bádùrù, ogun kan tó já sí pé Ọlọ́run wá fi ran Ìsìláàmù lọ́wọ́ ni. Ọlọ́run wá fi ogun yìí, ó fi ìfi agbára fúnni àti ìfi agbára fún ẹ̀mí àwọn mùsùlùmí pé ọba tẹ̀ ń sìn, ọba náà ó dúró tì í. Nínú àwọn tí wọ́n lọ, tí wọ́n jáde láyé nínú ogun Bádùrù, nínú àwọn kèfèrí, nítorí pé àwọn tó wájọ́ náà lọ́hùn, àwọn alágbára, àwọn èèyàn sàn án, àwọn bọ̀rọ̀kìnní, àwọn gbajúmọ̀, àwọn olówó, àwọn alẹ́nulọ́rọ̀, àwọn tẹnu wọn tọ̀rọ̀ nílùú Mákà, nínú àwọn kèfèrí, àwọn ni wọ́n jáde níjọ́ náà pẹ̀lú fáàrí wọn, pẹ̀lú gbogbo agbára wọn. Abu Jahali ń bẹ nínú wọn, nínú àwọn tó jáde níjọ́ náà lọ́hùn, tí wọ́n fẹ́ bá Ànábì Muhammad sallallahu alaihi wasallam, tí wọ́n fẹ́ bá Ànábì Muhammad jà. Abu Jahali ń bẹ nínú wọn. Abu Jahali yìí, òun náà kọ́dà òun lọ takú nígbà tí wọ́n dọ́nà pé àtàwọn padà nígbà tí Abu Sufyan ti mérí bọ́ lọ́dọ̀ Ànábì Muhammad. Abu Jahali ló làwọn ò ní padà, àfi kí wọ́n wá yanjú Ànábì Muhammad pẹ̀lú àwọn sàábé. Àwọn ọmọ ọ̀dọ́ méjì kan lọ, wọ́n lọ sójú ogun yìí, ọdún wọn ò tí tó ọdún mélòó kan.
Àmọ́ ńgbà tí wọ́n wà lójú ogun yìí, àwọn ọmọ ọ̀dọ́ méjì wọn wá nǹkan kan, wọ́n ń bèè lọ́dọ̀ àwọn yẹn pé ta ní jẹ́ Abu Jahali, ta ní jẹ́ Abu Jahali? Àwọn ọ̀dọ́ méjèèjì wọ́n ń pè kan ní Muaz ọmọ Amúrì ọmọ Jamur, wọ́n ń pọ̀ kan ní Muaz ọmọ Afra. Àwọn ọmọ méjèèjì àwọn náà pa Abu Jahali, nítorí pé ńgbà tí wọ́n ń bèè, wọ́n fi mú fílẹ̀ kí n gbé ta ní ẹ fi Abu Jahali fi hàn wá. Kí ló dé tẹ̀ ń wá? Àwọn ní Abu Jahali, àwọn ò fẹ́ pa ẹnìkan kan nínú ogun ilé mi. Abu Jahali làwọn fún, torí pé àwọn gbọ́n pé ń bú òjíṣẹ́ Ọlọ́run, ń pé ń bú Ànábì Muhammad. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ méjèèjì yìí wọ́n gbìyànjú, Ọlọ́run ràn wọ́n lọ́wọ́, wọ́n parí ìgbésí ayé Abu Jahali nínú ogun yìí. Nínú àwọn tí wọ́n lọ nínú ogun yìí tọ́já sí wípé ogun yìí ni ogun yìí ló gbé wọn kúrò láyé, wọ́n ń pa arákùnrin kan ní Umayya ọmọ Khalaf. Umayya ọmọ Khalaf yìí, ọmọ Khalaf yìí olówó Bilalu ni. Ó jẹ Bilalu níyà hánrán ní Maka nígbà tí Bilalu gba Ìsìlámù jọ náà lọ́hùn. Kọ́dà nínú ogun yìí, bàbá yìí ibẹ̀ náà ni lòun náà tán sí. Bilal náà gan pàápàá lọ pa Umayya ọmọ Khalaf yìí, òun lọ pa ń gbé òun bàbá yìí, òun tó fojú mi fi rí Abdulrahman ọmọ Afu ló mú un lẹ́rú ní Bilal wá rí gbẹ eléyìí, bàbá fẹlẹ́ ilẹ̀ tó bá bọ́ kàǹbà nínú Bilal pa pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn Ansar kan. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ àwọn alẹ́nulọ́rọ̀ náà, àwọn kèfèrí, wọ́n kú sínú ojú ogun yìí. Nígbà tí wọ́n parí ogun, anabi Muhammad sallallahu alayhi wa sallam, anabi ní àní tí ì lọ ìjọ mẹ́ta lànàbí lò ní gbàgede Bádùrù, ló fi ṣe kíni, ló fi káwọn mùsùlùmí kí wọ́n fi lè sinmi, àti pé bọ́yá àwọn kèfèrí tí wọ́n sá lọ ń bẹ nínú wọn tí wọ́n padà fẹ́ jẹ jáde láti lè ṣe kíni, láti lè wá tó wá sọ pé àwọn fẹ́ gbẹ̀san. Ànábì dúró lúgbàgede Bádùrù fún ọjọ́ 3. Ó ní àwọn kèfèrí tí wọ́n kú, kí wọ́n lọ kó wọn sínú àwọn kànga, àwọn kànga tí wọ́n wà sí ìlú Bádùrù ni wọ́n kó wọn síbẹ̀. Àwọn mùmíní tí wọ́n kú, ibi tẹ́nìkọ̀ọ̀kan wọn náà dùbúlẹ̀ sí, ibẹ̀ lànàbí ní kí wọ́n sin wọ́n sí. Jàmá, báyìí ni Ọlọ́run ran àwọn mùsùlùmí lọ́wọ́ nínú ogun Bádùrù. Báyìí ni Ọlọ́run ṣe àránṣe fún àwọn mùsùlùmí nínú ogun Bádùrù, nígbà tó Ọlọ́run sọ fún wa tí ń rán wa létí pé walaqad nasarakumullahu bibadrin wa antum adilla fattaqullaha la'allakum tashkurun. Ọlọ́run ní dájúdájú àwa Ọlọ́run ọba la ràn yín lọ́wọ́ nínú ogun Bádùrù, tọ́já sí pé ẹ sì lágbára kan, òǹkà díẹ̀ kan bíntín ní nínú ogun Bádùrù níwájú àwọn kèfèrí. Àmì Ọlọ́run ọba mo ràn yín lọ́wọ́, mo sọ ìrànlọ́wọ́ àwọn jagunjagun tójú kìí rí, mo sọ wọ́n kalẹ̀ láti sánmọ̀ kẹta lọ́hùn láwọn màláìkà, tọ́já sí pé àwọn olókùn ni wọ́n ń jagun, àwọn olókùn ni wọ́n ń pa àwọn kèfèrí. Ọlọ́run ní èmi ni mo ṣe bẹ́ẹ̀ fún yín, fattaqullaha la'allakum tashkurun. Ọlọ́run ní ẹ bẹ̀rù èmi Ọlọ́run, ẹ bẹ̀rù èmi Ọlọ́run, kẹ́ ẹ sì jẹ́ nìkan tó ṣe kíni, tí ó máa ṣe kíni, tí ó máa dúpẹ́ fèmí Ọlọ́run, nítorí pé agbára yín kọ́ lẹ fi ṣe kíni, lẹ fi ṣẹ́gun ogun Bádùrù. Nígbà tó ogun Bádùrù fẹ́ dé, Ọlọ́run pàápàá ló ti ṣàdéhùn fún Ànábì Muhammad ń pé kò sí wàhálà, méjì ni ogun yìí ẹ̀ ní pàdánù ẹ̀, bẹ́ẹ̀ ṣẹ́gun, mo ti tọ́jú àlìjẹ́nà kalẹ̀ fún yín. Ìmọ̀ kẹ́ ṣẹ́gun, kẹ́ kó nǹkan ọ̀rọ̀ ogun, kẹ́ borí wọn. Ìmọ̀ tí wọ́n bá gbogbo àwọn tó bá pa nínú yín, wọ́n bá ń kó láyé báyìí, wọ́n ń bọ́ sínú ọgbà àlìjẹ́nà ni. Bẹ́ẹ̀ ni Anabi Muhammad sallallahu alayhi wa sallam àti gbogbo àwọn sàábé Anabi Muhammad ni wọ́n rí àránṣe, ni wọ́n rí ìrànlọ́wọ́, ni wọ́n rí àtìlẹ́yìn látọ̀dọ̀ Ọlọ́run nínú ogun tí wọ́n lọ jà yìí. Ńgbọ́ ọjà sí pé àwọn náà wọ́n gbé ẹ̀mí wọn fún Ọlọ́run, ńgbọ́ pé àwọn náà wọ́n gbé ara wọn fún Ọlọ́run, ńgbọ́ pé àwọn náà wọ́n gbà fún Ọlọ́run. Jàmá, ẹ jẹ́ ká dúró tẹ Ọlọ́run, ẹ jẹ́ ká gbà fún Ọlọ́run, ẹ jẹ́ ká ṣe gbogbo nǹkan torí Ọlọ́run. Ẹ wo àwọn tá à ń wí wọ̀nyí, ogun tí wọ́n lọ jà ń jọ́ náà lọ́hùn, wọ́n lọ jagun pé wọ́n fẹ́ gbalẹ̀, wọ́n lọ jagun pé wọ́n fẹ́ gbàlú, wọ́n lọ jagun torí pé kí Ìsìláàmù kó fi lè gba, kó fi lè ṣe é sìn, kí Ìsìláàmù kó fi lè rọrùn fáwọn èèyàn sìn ní gbogbo orígun mẹ́rin ìlú ayé ni wọ́n fi gbé ẹ̀mí wọn jó, wọ́n gbé ẹ̀mí wọn kalẹ̀ níjọ́ náà lọ́hùn, wọ́n gbé ara wọn kalẹ̀ níjọ́ náà lọ́hùn, wọ́n dúró ń gbé gbogbo tí ọba kàn níbi àwọn ní ọkọ̀ kànáà nítorí Ìsìláàmù, nítorí ẹ̀sìn Ọlọ́run, nítorí kémi fi lè yí Ìsìlámù sìn, nítorí kí wọ́n fi lè yí Ìsìlámù sìn. Kí lèmi wá ń ṣe? Ibi tá a ti mú ẹ̀kọ́ nìyẹn. Kí ni nǹkan tí èmi wá ń ṣe fún Ìsìlámù náà? Kí ni nǹkan tí wọ́n náà ń ṣe fún Ìsìlámù náà nínú ilé rẹ, ládùúgbò rẹ, nínú ìlú rẹ, lórílẹ̀‐èdè rẹ, níjọ́ tí wọ́n náà bá sí mọ́? Kí ni nǹkan tó ń ṣe kalẹ̀ Táwọn máa sọ pé lágbájá yìí nígbà tóun náà wà láyé, ohun tó ṣe fún Ìsìlámù ni. Nítorí pé àwọn nǹkan táwọn ẹnìkan ń ṣe fún Ìsìlámù ńjọ́ náà lọ́hùn, òun là ń sọ kalẹ̀ yìí. Àwọn tí wọ́n gbé ẹ̀mí kalẹ̀ ńjọ́ náà lọ́hùn, àwọn olówó bíi tiẹ̀ ń bẹ nínú wọn. Àwọn tí wọ́n gbé ẹ̀mí wọn kalẹ̀ ńjọ́ náà lọ́hùn, àwọn ọlọ́lá bíi tiẹ̀ ń bẹ nínú wọn. Àwọn tí wọ́n gbé ẹ̀mí wọn kalẹ̀ ńjọ́ náà lọ́hùn, àwọn gbajúmọ̀, àwọn onímọ̀ bíi tiẹ̀ náà ń bẹ nínú wọn. Àmọ́ wọ́n pa ayé tì, wọ́n pọ̀ ọlá tì, wọ́n pa ìfẹ́ gbogbo mùṣìmùṣì ayé tì, wọ́n jura wọn lẹ̀ fún Ọlọ́run, wọ́n jura wọn lẹ̀ fún ẹ̀sìn Ọlọ́run. Kí ni nǹkan tèmi náà ń ṣe fẹ́sìn Ọlọ́run lénìí? Kí ni nǹkan tí wọ́n náà ń ṣe fẹ́sìn Ọlọ́run lénìí? Ibi tó yẹ kí kó wá kí kó bára wa ká bára wa sọ̀rọ̀ nìyẹn. Nítorí pé àwa ara náà láà máa dìde, láà máa ran ẹ̀sìn Ọlọ́run lọ́wọ́, kọ́lọ́run kó tó ràn wá lọ́wọ́. Àwa náà láà máa dìde, láà máa tiraka, láà máa fún Ìsìlámù ká, kọ́lọ́run kó tó wà pẹ̀lú wa. Àmọ́ tó bá yẹ pé ibìkan náà la fẹ́ dojúkọ, a fẹ́ kápá gbéra wa ni, àwa náà a fẹ́ ṣípá, káwa náà ká gbìyànjú pé njọ́ tá a bá sí mọ́, kí Ìsìlámù mọ̀ pé lágbájá yìí náà tẹ̀ ṣe díẹ̀ nípa tòun kó tó lọ. Àbọ̀ la fẹ́ jẹ́ fọlọ́run jàmá? Èsì wo la fẹ́ mú fọlọ́run jàmá? Kí la fẹ́ mú délé? Ogun Bádúrù, ogun àkọ́kọ́ tí wọ́n jà nínú Ìsìláàmù, tó já sí pé ogun yìí Ọlọ́run fi fi agbára Ìsìláàmù fi hàn gbogbo ayé níjọ́ náà lọ́hùn. Agbára Ànábì Muhammad, agbára àwọn mùsùlùmí ọ̀hún káàkiri gbogbo ọdún pé àwọn kèfèrí bẹ̀ sí sá fún pé a Muhammad o kì í ṣẹni kékeré mọ́ o, Ìsìláàmù o kì í ṣe ẹ̀sìn kékeré mọ́. Látara ẹ̀, àwọn tó wọnú Ìsìláàmù, wọ́n wọnú Ìsìláàmù, àwọn tó gbà fún Ìsìláàmù, wọ́n gbà fún Ìsìláàmù. Jàmá, gbogbo àwọn tó ń lo ogun Bádùrù, wọ́n di ẹni àpọ́nlé, wọ́n di ẹni yìí lọ́dọ̀ Ọlọ́run, wọ́n di ẹni tó já sí pé Ọlọ́run ti ká lára, Ọlọ́run ti foríjì wọ́n. Ọlọ́run gbogbo àwọn ẹ̀wò àwọn tí wọ́n lọ ojú ogun Bádùrù, àǹfààní tí wọ́n rí mẹ́, àtàwọn tí wọ́n kú sójú ogun Bádùrù o, àtàwọn tí wọn ò kú o, Ọlọ́run náà àwọn aláwọn ni wọn ò ní ṣìṣe mọ́, àìkú wọn làìwà jẹ́nà wọn. Jàmá, káfí lè mọ pàtàkì àti àyè táwọn ọmọ ogun Bádùrù, àwọn tó ń lọ ja ogun Bádùrù tí wọ́n ń bẹ níjọ́ kan, Màlẹ́kà Jibril ó wá bá Anabi Muhammad sallallahu alaihi wasallam níjọ́ kan, ó wá ń bẹ anabi pé ma ta'uduna ahla Badr fikum, àyè wo lẹ ka àwọn ará àwọn tí wọ́n ja ogun Bádùrù, àyè wo lẹ kà wọ́n sí nínú yín? Jama, anabi wọn fún Màlẹ́kà Jibril ní ìròyìnjọ́ náà pé min afdal muslimin, àwọn náà làwọn tí wọ́n lọ́lá jùlọ nínú àwọn mùsùlùmí, àwọn náà làwọn tó ṣe kí ni, àwọn tí wọ́n ní ọlá jùlọ nínú àwọn mùsùlùmí. Anabi Muhammad, Malaka Jibril wọn náà wọ́n sọ fún wọn, sọ fún anabi jọ náà pé wa kadhalika man shahida badran min malaika. Bákan náà àwọn màláìkà pàápàá tí wọ́n ṣe kí ni, tí wọ́n bá ń ja ogun Bádùrù, àwọn náà ni àwọn tí wọ́n ń lọ́lá jùlọ nínú àwọn màláìkà. Jama, gbogbo ohun tí a wá ń sọ bọ̀ láti àárọ̀, òun náà ni wípé ohun tó fa ogun Bádùrù àkọ́kọ́ bẹ̀, òun náà ni wípé anabi Muhammad sallallahu alaihi wasallam ó ń wá ìrọ̀rùn fún Islam, nítorí pé àwọn kèfèrí wọ́n ń dúnkookò mọ́ àwọn mùsùlùmí ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin agbègbè ìlú ilẹ̀ Lárúbáwá níjọ́ náà lọ́hùn. Báwo la ṣe jẹ́ kí àwọn èèyàn mọ̀ wípé Ìsìláàmù ẹ̀sìn Ọlọ́run ni, Ìsìláàmù ẹ̀sìn tó lágbára ni, Ìsìláàmù ẹ̀sìn tó jẹ́ pé tó bá wọnú ẹ̀ kò sẹ́nìkan tó lè ní ẹ lára, kò sẹ́nìkan tó lè dààmú ẹ. Ó wà nínú nǹkan tó bí ogun Bádùrù. Ẹlẹ́ẹ̀kejì nínú àwọn nǹkan tó bí ogun Bádùrù, òun náà ni wípé àwọn kèfèrí gbogbo dúkìá àwọn mùsùlùmí tí wọ́n dáwọ́lé nígbà táwọn mùsùlùmí fẹ́ jáde kó lu Mákà ńjọ́ náà lọ́hùn-ún, ẹ̀sìn ọ̀kọ́ ká gba dúkìá wa padà lọ́dọ̀ wọn. Ó wà nínú àwọn nǹkan tí Ànábì Muhammad sallallahu alaihi wasallam tó sì torí ẹ̀ dìde ń gbé àfi ká lọ ṣe kíni, àfi ká lọ káwa náà lọ ká lọ kọ́ dé wọn, ká lọ dènà dè wọn, nǹkan ọrọ̀ ajé wọn tó ń gbé lọ lẹ́sà ká gbà lọ́dọ̀ wọn, kó máa jẹ́ àárọ̀ fún gbogbo àwọn tí wọ́n gba dúkìá wọn nígbà tí wọ́n fẹ́ kó ní ìlú Maka. Ẹ̀rí bákan náà, ogun Bádùrù kò sí kankan tó fà bí kì bá já sí pé à ń fẹ́ kí gbólóhùn Ọlọ́run, ẹ̀sìn Ọlọ́run kó hàn káàkiri gbogbo ayé. Tó gbogbo ńgbà tí a bá ti ja ogun tó tá a bá ti lè ṣẹ́gun, kò sí wàhálà, á máa jíṣẹ́ lọ ibi tó bá wù wá láà máa wọ̀ lórílẹ̀ ayé, ibi tó bá wù wá láà máa wọ̀ lórí nínú gbogbo agbègbè. Ẹnìkan ò ní gbírò wa kó wá ṣe nígbà wọn fẹ́ fi ṣùtá fi kàn wọ́n gbà tó bá ti mọ̀ wọ́n ní alágbára. Nínú àwọn nǹkan tí ó bí ogun Bádúrù nìyẹn. A sì wá dúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run. Àwọn nǹkan tí àǹfààní tí a rí Nínú ogun yìí, láwọn ẹ̀kọ́ tí ogun yìí kọ́ wa, àkọ́kọ́ ń bẹ̀ òun náà ni pé gbogbo ọmọ ènìyàn, gbogbo yóò kéèyàn fẹ́ ṣe láyé, ó lè jẹ́ ogun, ó lè jẹ́ nǹkan tó mú ẹ̀sìn dání, ó lè jẹ́ nǹkan tí ò mú ẹ̀sìn dání, tó yẹ pé nǹkan ayé ni. Èèyàn gbọ́dọ̀ ní ẹ̀mí, èèyàn gbọ́dọ̀ ní ẹ̀mí mímọ́, ó sì gbọ́dọ̀ ní àdìọ́kàn tó lágbára lórí pé kíní yìí mo fẹ́ ṣe é ni, kíní yìí mo fẹ́ ṣe é ni, kíní yìí ń ṣe é ni, yóò sì gba ṣíṣe. Èèyàn gbọ́dọ̀ ní iyèméjì, ó gbọ́dọ̀ jẹ́ kí iyèméjì kó kó sínú prógámù nínú ẹ̀mí ẹ̀ lórí nǹkan tó fẹ́ ṣe. Ìdúró ṣinṣin pẹ̀lú ẹ̀mí tó lágbára, ẹ̀mí tó ga táwọn mùsùlùmí tí wọ́n dó pẹ̀lú ànábì ńjọ́ náà lọ́hùn, ó wà nínú nǹkan tó fún wọn lágbára tí wọ́n fi ṣe kíni, tí wọ́n fi borí ogun yìí. Bí ó bá jẹ́ bẹ́ẹ̀, tí wọ́n bá pọ̀ jù bẹ́ẹ̀ lọ, tí wọ́n bá ní ẹ̀mí tó lágbára, tí wọ́n bá ní àdìọ́kàn tó lágbára, tí wọ́n sì ní ìpinnu tó lágbára, ọ̀rọ̀ kọjá sí pé ogun ní ibi tó parí sí kọ́ ní padà parí sí. Àmọ́ wọ́n ní ìpinnu tó ní agbára, wọ́n sì ní ẹ̀mí, wọ́n sì fi ẹ̀mí ara wọn fi balẹ̀ lórí pé á jà ogun yìí, bó tilẹ̀ wù kó rí, ibi òwò lè já sí, á jà ogun yìí, á sì ṣẹ́gun. Bẹ́ẹ̀ ló yẹ kí ọmọ ènìyàn kí ó máa ṣe ètò prógámù yẹn, nítorí pé bẹ́ẹ̀ bá pọ̀, tó o bá pọ̀ nínú pípọ̀, gbogbo téèyàn fi ń pọ̀, tó o sì wá ní gbogbo nǹkan téèyàn ní nǹkan lọ́wọ́, nǹkan téèyàn ní lọ́wọ́ téèyàn fi yanjú nǹkan, tó o bá ní ìpinnu, tó o sì ní ẹ̀mí tó lágbára lóhun tó fẹ́ ṣe, ó ní ìkùnà. Jàmá, nínú àwọn àǹfààní tí a rí nínú ogun yìí, a rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn àmọ̀ràn lànàbì Muhammad sallam lànàbì gbà nígbà tánàbì rí pé ẹ a fẹ́ lọ dáwọ́lé dúkìá àwọn kèfèrí, kò wá rí bẹ́ẹ̀ mọ́, ọ̀rọ̀ ó di ogun, ọjà sí bá jagun ni. Ànábì ò kó wọn lẹ́ẹ̀kan náà pé ó yá, ẹja lọ jagun. Ànábì dá wọn dúró, ànábì pèsè, ó ṣe ìjókòó pẹ̀lú wọn lẹ́sẹ̀kẹsẹ̀, ó gbàmọ̀ràn lọ́dọ̀ wọn. Báwo lẹ fẹ́ ká ṣe gbà o? Àbújá lè ti ń kó àwọn kèfèrí bọ̀ o, wọ́n sì wá gbá wa jagun Màdínà o, àmọ́ mo fẹ́ ká jagun, kí lè ròyìn gbogbo àwọn kèfèrí, àwọn mùsùlùmí, àwọn ansọ́r àti àwọn muhajirin, wọ́n sì àwọn náà sì mú, wọ́n mú èsì wá pé ẹ ìrẹ Muhammad, ohun tó fẹ́ ni ohun tó Ọlọ́run bá, ohun tó Ọlọ́run fẹ́ òun náà lábàá ọ̀fẹ́. Ànábì gba àmọ̀ràn lọ́dọ̀ wọn. Gbogbo ẹni tó bá já aṣíwájú nínú ìlú, aṣíwájú nínú ilé, aṣíwájú ládùúgbò, aṣíwájú lórílẹ̀‐èdè, aṣíwájú nínú ẹbí, bẹ́ẹ̀ bá fẹ́ máa mókè, tẹ́ ẹ sì fẹ́ máa ṣe àṣeyanjú àti àṣeyege, ẹ má sọ pé ẹ lè dá nǹkan ṣe, ẹ má sọ pé ẹ lè dá nǹkan yanjú. Ẹnìkan ò lè dá nǹkan yanjú, ẹnìkan ò sì lè dá nǹkan ṣe. Ẹ gbà mọ̀ràn kẹ́ fi lè rí ọ̀nà gbà lọ. Bákan náà, nínú àwọn nǹkan tó ṣẹlẹ̀ nínú ogun yìí, Ànábì Muhammad sallam á rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ètò tó ṣẹlẹ̀ nínú ogun yìí, Ànábì a máa gbà mọ̀ràn. Bàbá tó ń pè ní Hubab ọmọ Munzir tó ní ibi táwọn sọ̀kalẹ̀ sí lákọ̀ọ́kọ́, káwọn má sọ̀kalẹ̀ síbẹ̀, káwọn tó wáyè míì, káwọn tó tẹ̀síwájú. Ànábì ọ̀kọ̀ fún un, Ànábì gba àmọ̀ràn tí ó gbé wá, àtàwọn nǹkan bẹ́ẹ̀ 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 lóríṣiríṣi tọ́já sí pé ẹnu wa ò lè kàn nínú ogun Badru. Àwọn ṣẹlẹ̀ ṣẹlẹ̀ púpọ̀ nínú ogun Badru. Jàmá, ó ṣẹlẹ̀ nígbà Ànábì àwọn ṣẹlẹ̀, ó bu yẹ̀pẹ̀, àwọn òkúta kéékèèké, Ànábì bù tó dalu àwọn kèfèrí bẹ́ẹ̀, bóńkà wọn ṣe pọ̀ tó, yẹ̀pẹ̀ ni ọkàn gbogbo wọn lọ́tọ̀ọ̀tọ̀ lọ, ó kó wọn sún wọn lójú, ó kó sí wọn lẹ́nu. Lọ́nà fi rán Ànábì wọn máa ń pé wà má rọ̀mẹ́ta ìz rọ̀mẹ́ta wàlákínà Allah rọ́mà ń gbé yẹ̀pẹ̀ àti òkúta kéékèèké tó bù tó dàlú wọn, ìwọ kọ́ lọ dà á. Ọlọ́run ní èmi Ọlọ́run ọba ni mo dá yẹ̀pẹ̀ ńjọ́ náà, ní yẹ̀pẹ̀ náà fi ká ó fi kan gbogbo wọn, tó fi kó dààmú bá gbogbo wọn. Nítorí bẹ́ẹ̀, Ọlọ́run, adúpẹ́ fọlọ́run, Ọlọ́run dúró ti Ànábì Muhammad ní gbogbo ìgbà. Ànábì máa ń rí Ọlọ́run ní gbogbo ìgbà. Lọ́lá kíni? Lọ́lá ń pẹ́ Ànábì Muhammad sàlám ó dúró ti Ọlọ́run. Ìzán ogun Bádùrù bí ó ṣe lọ nìyẹn níwọ̀nba. Ogun ni wá parí sórí pé àwọn kèfèrí wọ́n pa 50 nínú wọn, wọ́n sì kó 50 lẹ́rú nínú wọn. Bọ́ọ̀ ni wọ́n ṣe ṣe ẹrú, àwọn ẹrú nì gbogbo ètò ẹ̀ wọ́n tó bẹ́ẹ̀. Àwọn tí wọ́n fi lẹ̀ lọ́la ń pé wọ́n san owó, àwọn tí wọ́n fi lẹ̀ lọ́la ń pé wọ́n kó wọn lórí pé wọ́n kó àwọn ànsọ́ọ̀rì kankan ní mọ̀ọ́kọ mọ̀ọ́kà ń bẹ nínú wọn. Bákan náà, nǹkan ọrọ̀ tí wọ́n kó lójú ogun, wọ́n ṣètò ẹ̀. Òfin ò tí ì sọ̀kalẹ̀ báwo ni wọ́n ṣe máa pín nǹkan ọrọ̀ inú ogun yìí náà ni òfin sọ̀kalẹ̀ pé kán dá nǹkan ọrọ̀ náà, kán dá sí márùn-ún. Tán bá dá sí márùn-ún, Ànábì ló ní ìdá márùn-ún ẹ̀ pẹ̀lú àwọn aláìní, àyè tó kù kan pín fún àwọn tí wọ́n á jagun. Ànábì sì ṣètò gbogbo ẹ̀ gẹ́gẹ́ bí òfin ṣe wí. Ìzán bí ogun yìí ṣe lọ nìyẹn tánàbí Muhammad sallam tọ́lọ̀ fún wọn ní ogun iṣẹ́. Ogun yìí ló wá fún Ìsìlámù lágbára láyé, ló fún Ìsìlámù nígbàyè láyé, Làwọn mùsùlùmí ráyè sí Ọlọ́run ni wọ́n rìn lọ níbi tó wù wọ́n pẹ̀lú rọrùn. Ǹjẹ́ Ọlọ́run abẹ́ Ọlọ́run ọba tó fún Ìsìlámù ní agbára ńjọ́ náà lọ́hùn, ibi tí Ìsìlámù délé ní iná, Ọlọ́run á pa ní agbára Ìsìlámù. Àmọ́ ẹ̀kọ́ tá a fẹ́ kọ́ ń bẹ̀, ẹ̀yin mùsùlùmí, ẹ jẹ́ á dúró déédéé, ẹ jẹ́ á dúró déédéé. Gbogbo àwùjọ tẹ́nìkọ̀ọ̀kan bá wà, gbogbo àdúgbò tẹ́nìkọ̀ọ̀kan bá wà, báwo ni wọ́n náà ṣe fẹ́ jagun ẹ̀sìn lọ́dọ̀ rẹ? Ogun ẹ̀sìn lè kì í ṣe pé kó lọ gbé, àní pé kó lọ gbébọn kó máa lọ yìnbọn àwọn èèyàn o. Àmọ́ gbogbo ohun tí wọ́n náà bá ní, ó lè jówó, ó lè jẹ́ ìmọ̀, ó lè jẹ́ gbajúmọ̀, gbogbo ohun yòówù ó ní fi ran Ìsìlámù lọ́wọ́ láwùjọ bí tó bá wà, kí kówó náà rí pé Ìsìlámù ń lọ síwájú pẹ̀lú ohun tọ́lọ́hun ṣe fún ẹ. Kọ́lọ́ máa ṣàkọ́ni kọ̀ọ̀kan wa mọ̀ ń ṣe. Gbogbo àwọn tó gbé tó yìí kalẹ̀ tá a fi ń rí wò báyìí, tá a fi ń rí ṣe báyìí, ọlọ́mọṣà bá san wọ́n lẹ́san láyé àti alkiyama. Haza wa sallallahu ala sayyidina Muhammadin wa ala alihi wa sahbihi wa sallama tasliman kathira. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. الله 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 سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. الله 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 سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
الله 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 الله.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
الله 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 الله.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
الله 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 الله.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
الله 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 الله.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي